Yeah.
Recognize.
Huh.
Give me your money.
Business is business.
Give me the money.
Listen. Kò sí nǹkan tó fẹ́ bá mi sọ, boy, the game is mine. Mo ju double C so débẹ̀, then the cash is mine. Bàtà tuntun tó wọ lórí títì yẹn ò bá gbọ́, ó ní láti ṣiṣẹ́ fún kó tó lè redefine. Báwo ló ṣe feel? Lyrics to really jẹ́ kí n shine. Wákẹ́ fọ́ sí Musa, ìyẹn kò jẹ́ kí n high. Tí bá pawó mo lè pààyàn because mi ò lè pariwo. Black suit bow tie lọ ní kí n sá ti bá ti lówó. Àwùjọ àwọn boys yẹn tó wà ń bẹ̀ yẹn tó ń kí. 36 ounces of coke will probably get you a key. The only time tó wọ́n circulate nílùú Mr. Bansh election. Gunshot nínú hood every time we need protection. Ìbí ń para lu káàkiri ń bá yín sọ̀rọ̀ recession. Gbogbo olú ti pín kárí, wàhálà wà nù nation. Ó kù díẹ̀ kò débẹ̀, one more step, go harder. Ó ṣe mí lánàá páwọn tiẹ̀ ó lè pẹ́ ní godfather. Business and business, má bá mi sọ̀rọ̀ witness. Fún mi lówó mi, má bá mi sọ̀rọ̀ smartness. Pay before the service lọ wí ṣòun feel me. Gbàdúrà kò tó jẹ́ nǹkan so mọ́jọ́ tó máa rí mi. Business in business, má bá mi sọ̀rọ̀ witness. Fún mi lówó mi, má bá mi sọ̀rọ̀ smartness. Pay before the service lọ wí ṣòun feel me. Gbàdúrà kò tó jẹ́ nǹkan so mọ́jọ́ tó máa rí mi. Èmi hood boy, everybody mọ̀ ẹ́. Mo wà lọ́dà ground bí pé mo ń tajà ní subway. Pàtó gbogbo jà mi pẹ̀lẹ́ ní mi lórí runway. Weddings all about the money. Business lábẹ́ real me. Tajà yẹn kó dáwó padà, then we go fit run another. Hustle lórí títí ọlọ́dà sáré change it. Go cash in all together because ó lè mọ̀ gbà táwọn boys ẹ̀ máa lọ bring another business lórí table. Tó bá náwó jẹ́ you can deal. Sáré mọ nǹkan tó fẹ́ ṣe. That could be your next meal. Next move mi bí ti film. O lè pè yẹn next flick. VIP máa la wá wá. O lè pè yẹn next chill. Mo máa ń kázi every night just to keep the house rent. Phone call every 15. Kò lè check the next draw. Bàbá gbowó wọlé straight. Ó máa check the next plug. Àwa kówó sápò gan, àtúnkó dọ́là sínú rug. What?
Pounds, dollars,
Business is business, má bá mi sọ̀rọ̀ witness. Fún mi lówó mi, má bá mi sọ̀rọ̀ smartness. Pay before the service lọ wí ṣòun feel me. Gbàdúrà kó tó jẹ́ nǹkan so mọ́jọ́ tó máa rí mi. Business in business, má bá mi sọ̀rọ̀ witness. Fún mi lówó mi, má bá mi sọ̀rọ̀ smartness. Pay before the service lọ wí ṣòun feel me. Gbàdúrà kó tó jẹ́ nǹkan so mọ́jọ́ tó máa rí mi. Ṣíkìnà, fún mi lówó mi, ó ti yẹ, èyọ́tàgò, ó ti yẹ, how much? Deposit ẹ̀, má bá mi sọ bullshitting, mi fẹ́ gbogbo àwọn rọ̀bọ̀ ríbi yẹn. Deposit owó mi, kí n jẹ gbà láti, kí n jẹ máa lọ, shake hands, business is business, bye bye.
Hey yo, Sean Stan,